TV wòsùwòbí.
If you no get money, hide your face. You can call me small doctor. Ọmọ ìyá tíjà, wọ́n ti gbá penalty lọ throw in.
Please, sir, you can't come in here. There's a room specially for you, please. Please, sir, please, please, please. Please, allow me to come in.
Ọmọ ìyá tíjà, àwọn girls ti wọlé, wọ́n tún gbé water bottle wọn dání. Bóyá yé máa sùn, gbà kó jẹ́ yé máa sùn, bẹ̀rẹ̀ jó, bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́.
Agége. Agége. Ó jẹ́ lẹ́ẹ̀kejì tí máa wá o. Ẹ́ ṣe máa ṣe fún mi. Gbẹ́sẹ̀.
Okay, DJ, Ready to gbẹ́sẹ̀.
Gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀. Àbẹ̀ má fi mi ṣe ẹ̀mí ìmọ̀jó dáadáa mọ́.
Máa kọ́ yín, máa kọ́ yín, máa kọ́ yín.
Èmi bá mọ̀ ọjọ́.
Ó yá nà.
Ó yá nà.
Ó yá nà.
Agége ní
DJ, ready.
Bàbá bóyá ẹ̀jẹ̀ ṣe bóyá. Agége.
Make some noise for Toyin Aimakhu. Make some noise, make some noise.
Mílíọ̀nù. Ẹ ṣé gan-an. Ẹ má fi small doctor lẹ̀ o. A mọ̀ pé wèrè ni àwọn a máa máa tẹ̀lé káàkiri náà. Dàbí kí la fẹ́ ṣe sí i. Ẹ òun náà ni mo sọ. Ọmọ wa ní wèrè ní ibà a máa máa ẹ mo ń ṣiṣẹ́ lọ́wọ́ àmọ́ mo sọ pé mo máa wá ságége ṣá. Ẹ mọ̀ jí torí mo pọ́n yín lé jù. Ọlọ́run tí wọ́n ń Ọlọ́run. Mo kàn ní wá kiri náà ni o. Kí lè sọ fún yín pé mo nífẹ̀ẹ́ yín. Ṣé iná nífẹ̀ẹ́ mi? Ọlọ́run orí yín wà ń bẹ̀. Fílẹ̀ fún Agége lọ̀gá ń gbé. Orí dáfẹ́ tí ò ní dáfẹ́. From January to kini. Fílẹ̀ jàre.
Ladies and gentlemen, make some noise for Toyin Aimakhu, please. Make some noise, make some noise right now. One time.
Ó bá lórí mi. Àyìn èyí sí yáwúyáwú. Everybody gbàngàn ee. Tọ́ba tí mi gbàngàn ah. Ọmọ bàbá dẹ́gbẹ́ mi gbàngàn ee. Lórí dáńsó gbàngàn. Fàràràràrà. Agége fàràràràrà. Ọmọ God bless everybody. Thank you for coming up. God bless you. Agége wà o. Anytime Agége wà o. Táwa wà l'Amẹ́ríkà Agége wà o. Táwa wà London Agége wà o. Mo yà kó so for una. God bless you.
Ladies and gentlemen, make some noise for Small Doctor. Make some freaking noise.
Shout out to all the artists in the building. God bless you. Thank you for turning up. God bless you. God bless you, my boss, Lexi. God bless everybody in the home. God bless City Boys. God bless Destiny Boy. God bless Big Dollar. God bless Ronnie K. God bless Your Boy. God bless everybody. I appreciate you all. Ọmọ Bẹ̀tà is present. DJ, one, two, three, go!
Inú mi mo ṣe kàtó kò dẹ̀ tó ti gàrí.
Ọmọ gbọ́dọ̀.
Mélòó lára ẹ̀? Sọ́jà tó gbàgbà ọ̀sán. Mélòó lára ẹ̀? Mélòó lára ẹ̀? Mélòó lára ẹ̀? Wo Kò jẹ́ ọ̀rọ̀ kò rẹ̀ bàbọ̀ jẹ́. Lórí bá wa wà, bàbá kò ní.
Mọ́tòká mọ́tòká
Táyà o.
Ìkàkọ́ mi small doctor akéwì jẹ́ ọ̀dà ńlá. Ìrẹsì yàtọ̀ sí wáńgé.
Àfún àjọ lè sọ
Fẹ̀yìntì, bí mi ni mo fẹ̀yìntì, ọkọ ẹ̀ ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú. Adẹ́numọ́, sẹ́sẹ́ kúrin lọ́la ìka, àṣọlóṣó rìn lọ. Àtẹ̀wé kàkà ló ti di àpáti ìwọ ni mo fẹ̀yìntì.
Ọba ní ká dáwọ́ jọ ìjòyè nípa fàárọ̀.
Bébí mi àtúnfàìnà ẹwà tún yàtọ̀. Ẹlẹ́ni sí Kàlábà, ìyàwó mi.
Ìkàkọ́ mi sọ̀rọ̀ tọ́ akéwìjọ ọ̀dà ńlá.
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday,
Sáyé lọ ṣiṣẹ́. ọmọ àbí àwà o. Ó bá tó mo dé bí sí. Everything ló kọ́ mi lé bí sí. Olówó bá mi délé. Ẹ̀ka mi olóṣù ti ìyàwó. Ọ̀rọ̀ ìbúra kàlà ní òfin. Ó fi dandan fún máa bímọ fún mi. Èjì náà ká lámọ̀ tó bá bímọ àwọn ayé máa mọ̀. Ọmọ kéèkó ká o.
Ìgbàgbọ́ mi sọ̀rọ̀ tó akéwì jẹ́ When shall I see my girl?
ọ̀gá ńlá.
When shall I see my baby? See,
I will never.
Ọlọ́kadà lè sanction.
Bàbá máa jí.
Ọlọ́kadà lè sanction.
Bàbá máa jáde.
Ó àwọn léṣeléṣe ọ̀gá tó bá ní ìrìnàjò Ẹni orí ó fún jẹ.
Jáde.
Ọmọ ìyá mi ó something. Ó lè face Lagos.
Èkó lè kó Fáṣọlá. Ẹni orí ò bá nà.
Ẹ má bàjẹ́ lẹ́nu wa o. Ohun tó jẹ́ là wá o. Kọ́mi sọ́dọ̀ tó gbàgbọ́.
Ẹ ṣàánú wa.
Ó yá kárí ọmọ mi. Wá ṣe ọmọ mi. Ó yá bá kúrò sí òfin mi.
Ó yá kárí ọmọ.
Ìyàwó ní sákì mi o. Olóṣó fẹ́ dá mi o. Ẹ̀yin tó lè gbà wá síṣẹ́ ọmọ ẹ̀ lè sáàkì wá o. Wọ́n fẹ́ sáráàkì wá o. Dìfẹ́ndà. Òlà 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 rárá. Wọ́n fẹ́ sáráàkì wá o. Àwọn wàṣẹ wọ́n fẹ́ sáráàkì wá o. You call me small doctor, gbàgbà bá mi dá padà ee. Ìyàwó mi. Àyìn ó bá lórí mi. Èmi sí awíyá. God bless you, àmì Ọlọ́run ṣéwù. Let's go. One, two, three. They wanna see me fall. Hold on. Pararara. Which one, boy? They wanna see me fall. Take you Baba God, you want to take it. They wanna see me fall, you want to keep her. Wọ́n tún fẹ́ ká jàjẹ́kù, wọ́n tún fẹ́ ká máa. Ẹ sọ fún wọn pé síkú dem no reach because of me dem go collect it. Wọ́n lọ dábàá látòrí speaker, ó wà ní SARS. Bámi small doctor àgé. One, two, three, go.
Agége, Agége, ẹ sábà pé ẹni tá a bá ti fọwọ́ sí, tágége bá ti sọ pé ọmọ bẹ̀tà ọ̀yà nìṣó lẹ̀, ẹ sábà pé lọ́rọ̀ mi. Ìwé àbí ìlọ́wẹ̀, ìwé àbí ìlọ́wẹ̀, ìwé àbí ìlọ́wẹ̀, ọmọ Agége ẹ̀ dààmú.
Ẹ̀ẹ́dàmú lókè lókè Mushin wà o, bí káyà pé ẹ̀ wà lẹ̀. Advantage ó pọ̀, ìjẹ́ kó lè lè wà lẹ̀ tí wá sí.
Ìkẹjà is important. Oshodi is important. Mushin is important. Badagry is important. Agege is important. Agege is important.
Come again, come again, come again.
Mushin is important. Oshodi is important. Èkó Ìdúmọ̀tà is important. Èmi ò wá rí Lekki is important.
Àkàbàlà sí bọ́tà tàyò.
Oya, jollof rice is important o.
Don't forget say gas cooker is important
Let's go.
You yourself, you are important.
God bless you, God bless you, Agege, God bless you.
Zabola, come, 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 give her mic first. Zabola. Make you use the mic talk am. Na Ikorodu boy o. Na Ikorodu oga boy o. But all areas are important. Agege
is important.
Don't compare Zabola featuring Small Doctor. God bless everybody.
God bless you. God bless you.
Pararara. Orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́. Orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́. Ọmọ bẹ̀ta. Una know as e dey go for me na. Una know as I start. Èèyàn mélòó ló mọ̀ gbà tí mo ń gbọ́kadà? Èèyàn mélòó ló mọ̀ gbà tí mo ṣe kọ̀ǹdọ́tọ̀?
We dey here, we dey here.
Èmi àtàwọn ìyá mi lè àpàjẹ. Ọmọ, I appreciate all of you now. I dey God beg you. No be only me dey sing for Agege o. Young Lexi dey, Pretty Boys dey, Big Dollar dey. So many people dey, abeg. Make una help me support them too. God bless you, abeg. Ẹ̀yà ọmọ ìyá mi. Olúwa ni, you don see Olúwa ni. Oya, ọmọ bẹ̀tà, able God. Sọ̀rọ̀ blessing. Ọmọ ẹ̀ lè mú wọn tán.
Small, gbé body ẹ.
Okay, who be this? Yeah. Hausa in the building.
Small, gbé body ẹ.
Zanku. Zanku. Zlatan Ibile in the building. Pararara. Zanku. Zanku. I go do your body like skin tight. Ayé ò lérè. Ayé ò lérè. Fẹ́ni tó bá gbọ́. Rárá. Ẹ sọ fáwọn ọ̀tá, ẹ tẹ̀lé mi ká lọ o. Ibo ló ń pè mí? Ibo ló ń pè mí? Ọmọ Agége no dey carry last o. Ibo ló ń pè mí? God bless Honorable Mudashiru Obasa, the Speaker of Lagos State, Agege number one. President Agege nìyẹn o. God bless Justice Saheed Egbeyemi, Chairman Task Force Lagos State. Ọmọ ẹ̀yọ́ ọmọ bẹ̀ta. Ọmọ, there's no limitations o, kò síbi tá a lè dé o. Ẹ sọ fún ọ, ẹni tó bá form punch ló máa form punch. Fárágàn tiwa ó tẹ́ wa lọ́rùn, àwọn àti Mama Cruz. Ọmọ Agége mi ò pa wá rí. Kàkà kébi pa wá, àwọn agbowó ẹlẹ́sẹ̀.